Àlàní o, owó kẹ̀ǹbẹ̀rẹ̀ kan tó dùn mọ́lẹ̀, ọkọ̀ ọmọge síra ńlẹ̀ o, dìde.
Ó di hùn, ó da láì lè rí wí. Ọ̀dọ́ fẹ̀sùn kànjọba, ìjọba lọ́dọ̀ ń ṣọ̀lẹ. Ta ni á pè, ta ni á bí? Ṣèjọba tí ò ná ní ni àbọ̀dọ̀ tí ò lérò? Wọ́n ní o fẹsẹ̀ olóòfẹsẹ̀ kọ́ lórí ẹ̀kọ́ sẹ́kọ́ndí jìnnà lẹ́sẹ̀ tiẹ̀ jọ́sọ̀lẹ̀ yìí rí mórílẹ̀ bó dalẹ̀. Bàbá rẹ̀ bàbá kẹ̀ lódò létè tó gbẹnu yín kan. Irú yín lẹ mọ́ níkú tó fẹ́ polówó kó kúkú pa yín. Kẹ gbẹ́sẹ̀ sókè, kẹ jẹsẹ̀ mọ́lẹ̀ lórí múlí lórí ibẹ̀ tá lẹ fi gbélé ayé yín, ẹ ronú ọjọ́ lọ. Ọwù bíjọba ọba fẹ́ ṣe táyé le gogo tó dàbí ẹni pé ò ní rọ̀ láíláí. Tá lọ òsí tábò òsí nígboro. Ẹ̀yin ọ̀dọ́, ẹjẹ́ àpàrọ̀ àtọ̀dọ̀fínú wa kó tó dalẹ̀, ẹjẹ́ amúṣẹ́ṣe ká mọ́ ba rògbòrògbò kẹ́yìn ọ̀rọ̀. Bàbá mi lówó lọ́wọ́ lọ̀pọ̀ fi ń fẹlá, ìyá mi láṣẹ lẹ́ẹ̀kan lọ̀pọ̀ fi ń gbayì nígboro. Ó wá torí bí wọ́n ṣe ń fẹlá o lọ farawé wọn. Rántí o, ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá kò yẹ kó mọ báwọn dáṣà mo kí ọ kí ọ. Àwa ọ̀dọ́, ta ni o mọ̀ pé yẹ̀yẹ́ ẹṣẹ́ lágbà pa èkùrọ́? Ẹni tó lẹ́kùrọ́ ló lè san. Kò sí bá a ti fẹ́ wí tá a fẹ́ jàre ìjọba. Ẹjẹ́ arọni sápá wa ká mú sẹ́sà ní kọ̀kọ̀. Bá ò rẹ́ni fẹ̀yìntì ṣé bí ọ̀lẹ là á rí. Bá ò bá rẹ́ni gbọ́kànlé, atẹramọ́ṣẹ́ ẹni ni. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ kó wáṣẹ́ kọ́, ẹni níṣẹ́ ẹni kí wọ́n tẹramọ́ṣẹ́ ọwọ́ wọn. Ìgbà kan bọ̀ ó dájú tẹ́nìkan ò ní rẹ́nìkan. Ẹgbẹ́ kò kú ọ̀lọ́rọ̀ ìjọba ká tẹramọ́ṣẹ́ ọwọ́ wa. Nàìjíríà ò ní bàjẹ́, ẹ sàmí àdúrà ní wìtìwìtì. Ó yá, ilé là ń lọ o, àgbẹ̀ kan òrókòrò.